Ẹ kú déédé òní. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀ẹ̀kọ́. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ni àwa, including me, ta máa quick to judge àwọn ọkùnrin nígbà míì fún reason tó fi fìyàwó wọn sílẹ̀, tá máa máa bú wọn. Àwọn míì àti ẹ̀ tún go too far láti máa ṣépè fún àwọn ọkùnrin tó fìyàwó wọn sílẹ̀. A lot of times, àwọn ọkùnrin tó máa ń fi ìyàwó wọn sílẹ̀, they did because of the peace, because wọ́n máa ń ní irreconcilable differences làwọn òyìnbó máa ń pè. Tí ẹ bá jọ wà nínú relationship, tọ́rọ̀ yín ò yẹra yín, tó yẹ pé ìjà ní lójoojúmọ́, ọkùnrin míì tó fẹ́ peace nínú life ẹ̀ á wò pé kàkà kí òun lọ kú ní kékeré, á dáa kóun fi obìnrin yìí sílẹ̀. A lot of times, wọn kì í fẹ́ fi obìnrin sílẹ̀ nítorí wọ́n máa put into consideration àwọn ọmọ wọn. But tí obìnrin bá dẹ̀ fẹ́ yọlé ayé lẹ́mìí ọkùnrin míì, á fi obìnrin míì sílẹ̀, because àwọn obìnrin míì, ẹni mọ̀ wọn ò kó wọn ni o, ẹni tó dẹ̀ kó wọn kò mọ̀ wọn ni, àgbákò ni wọ́n. Àwọn fúnra wọn, wọ́n ń bára wọn jà. Obìnrin míì, wọ́n lè nag ọkùnrin kí ọkùnrin yẹn kí ilé ayé yọ lọ́rùn ẹ̀. Àná obìnrin míì, they are too controlling. Àwọn ní ọkọ nínú ilé, ọkọ níyàwó, wọ́n á ti sọ ọkọ wọn di gbẹ̀wù dání. And a lot of times, ó máa sú àwọn ọkùnrin yẹn tó jẹ́ pé wọ́n á wò pé no, tí wàhálà ìbálẹ̀ ti pọ̀ jù, the best thing ni pé kíyàn fi ìyàwó yẹn sílẹ̀, because ẹjọ́ lónìí, ìjà lọ́la, Ọlọ́run má yẹ kí ó ba àgọ́ ara yàn jẹ́. And obìnrin míì, nymphomaniac ni wọ́n o, anything goes ni. Kí ọkùnrin yẹn kó bá wọn sùn látàárọ̀ dalẹ́, wọ́n sì máa bẹ́ lòmíì sùn, bí ọkùnrin ò lè fi wọ́n sílẹ̀ ní wákàtí kan, bó ṣe máa bẹ́ lòmíì sùn nìyẹn. Ọkùnrin kan ò lè satisfy wọn. So ìgbà míì, ìṣekúṣe ló máa ń gbé obìnrin míì kúrò nílé ọkọ, but we are quick to sọ pé ọkùnrin ò dá, ọkùnrin ò dá. Ẹlòmíì, wọ́n ní ọkọ tó dáa, wọn kàn mọ́ lò ní, wọn mọ̀ pé ó máa bọ́ lọ́wọ́ wọn. Ìgbà míì, á bọ́ lọ́wọ́ wọn tán, wọ́n á máa sunkún kiri. A ti rí obìnrin míì tó yẹ pé àwọn ló tẹ ọkọ wọn síta, wọ́n tẹ̀ sí wà married, but wọn jọ gbé pọ̀. Bí ọkùnrin ọkọ ń gbé ní Sacramento, ìyàwó ń gbé Los Angeles, or kí ọkọ máa gbé Nàìjíríà, kí ìyàwó máa gbé ní London ló pọ̀ jù, because obìnrin míì ẹ̀ lè bá wọn gbé. Whatever they want to do, wọ́n fẹ́ ṣe. Èèyàn sọ pé kíyàn stupid fọkọ o, but kíyàn nítẹríba náà ó pẹ̀lú kíyàn lè communicate pẹ̀lú ọkùnrin ọkọ yẹn without shouting or without putting them down. Then kẹ́ gbọ́ra yín yé. Ìgbà míì, ọkùnrin náà wá kàn tẹ̀ fún ní leeway kóun náà tẹ̀ ṣe bí ọkọ nínú ilé. Ìgbà míì, nǹkan tó sọ yẹn o agree, but you agree to it, because kì í ṣe gbogbo nǹkan tí ìwọ bá fẹ́ lọ́kọ máa máa ṣe every time. But ẹlòmíì, àwọn ló ń wọ ṣòkòtò nínú ilé, ọkọ wọn ló ń wọ wrapper nínú ilé. Kò yẹ kó rí bẹ́ẹ̀, because Ọlọ́run má yẹ ká gbé oúnjẹ alẹ́ wa fún ológbò jẹ. Obìnrin míì, torí ìwà tí kò ní, wọ́n ní obìnrin sọ̀wà ní olóhùn ò rí ilé ọkọ gbé, ọkùnrin á fi sílẹ̀. Torí ẹ̀ náà ni ṣe máa róbìnrin mi tó máa fọ́kọ kìíní, ìkejì, kẹta, kẹrin, gbogbo wọn ló dẹ̀ máa máa blame pé nǹkan tí bàbá Rashida ṣe rè, nǹkan tí bàbá Yẹkínì ṣe rè, nǹkan tí bàbá Abíọ́lá ṣe rè, nǹkan tí bàbá Ìbejì ṣe rè, instead of focusing on themselves pé why am I attracting all these people or what am I doing wrong? Because obìnrin míì, wọ́n máa sọ fún náà pé ìwà tó ń ṣe yìí kò dẹ́, ó máa lose ọkọ, ó máa fi àkọ́kọ́ akékọ̀rí ní bí ẹ pé kò ní lose ọkùnrin. So ká má máa tètè máa judge èèyàn unless we listen to both sides, because ẹni tó bá kọ́kọ́ gbẹ́jọ́ wá fún wa la máa ń judge nígbà míì. But obìnrin míì, kò sẹ́ni tó lè bá gbé o, kò sẹ́ni tó lè bá gbé. Orí kunkun ti bà ayé wọn jẹ́. Wọn ò ní tẹríba. Bó ṣe ní tẹríba fọ́kọ lọ́ọ̀ ní tẹríba fún anybody ní family ọkọ wọn. Mo ti gbọ́ rí tí wọ́n ní obìnrin kan ó fọ́ ìyá ọkọ ẹ̀ létí. Imagine, torí àdẹ̀ wá ní Amẹ́ríkà, kí wọ́n gbé fọ́tí fún ìyá ọkọ ẹ̀. Ṣé ó lè irú obìnrin yẹn ó kúkú lè fọ́ ìyá ẹ̀ létí? But a lot of times, wọn kì í lè fọ́ ìyá wọn létí, but wọ́n ní láti ní respect. Respect nítòótọ́ wà reciprocal, but yẹn láti ní respect for ọkọ yàn. Òun lọ ọkọ yàn. You are is the head of the family and you are the neck.
But kì í ṣe pé ọkọ ò lè sọ̀rọ̀ nínú ilé. Tọkọ bá sọ̀rọ̀ kan, àwọn á sọ 10. Dẹ́ lólomi ò máa pariwo títí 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 tó yẹ pé ọkùnrin pàápàá ẹ̀rù wọn máa bà láti wálé. Á wá rí èèyàn kan tó wà comfortable pẹ̀lú ẹ̀, ẹ̀ wá ní oògùn lọ gbé fún un. Náà kì í ṣe gbogbo nǹkan ní oògùn. Ìwà lẹ́wọ̀ èèyàn, ìwà lẹ̀ṣọ́ èèyàn. Obìnrin mi ò ní wà. So ká máa stop láti máa judge àwọn ọkùnrin pé ọkùnrin ò dá, ọkùnrin ò dá. Ọkùnrin, àwọn ọkùnrin dá, kì í ṣe gbogbo ọkùnrin ni kò dá. Bó dẹ̀ ṣe wà náà ni, kì í ṣe gbogbo obìnrin ni ò dá. Ọlọ́run kó má jẹ́ ká ṣe àgbákò ohun tí kò dá ni. And a lot of times, èèyàn tó tutù, ẹni tó burú ló máa ń fẹ́. Ó lè jẹ́ both ways pé ọkùnrin tutù, ìyàwó gbóná, or kí ìyàwó gbóná kọ́kọ tutù. So ó máa ń rí bẹ́ẹ̀ yẹn. But we should be able to communicate tá a bá ní spouse, ọkọ wa. Then culture Nigeria á láti tẹríba fọ́kọ wa. Kì í ṣe bí ká sọ̀rọ̀ wa di ṣùgbọ́n mò alátarodo, but yín máa respect ọkọ yàn, ọkọ yẹn á dẹ̀ respect yàn. Tó bá dẹ̀ respect yàn, ẹnu yàn níyàn kí nìyàn máa fi sọ nǹkan tí yàn ò fẹ́. Kì í ṣe pé bíi kíyàn máa lọ́ṣọ mọ́ ọkọ ẹ̀ lọ́rùn, ọkọ máa gbé ìgbà tí fún àwọn ẹbí ọkọ wọn ò ní sè, wọn ò lè bá ràn lọ́wọ́ wá fọ́ ọmọ wọn. Ó máa sọ pé no, kò lè ṣe ni, ó dẹ̀ ń ṣe tiẹ̀. Then ẹlòmíì, gbogbo nǹkan bẹ́ẹ̀ làwọn ọmọ yẹn ń rí, ẹ máa ti gbàgbé, ẹ wá máa purọ́ bí ó ti ṣẹlẹ̀ lójú mi rí tí obìnrin tó ń purọ́ ọmọ ọkọ ẹ̀, táwọn ọmọ yẹn sọ pé no, bàbá àwọn ò ṣe bẹ́ẹ̀ yẹn, pé "Mom, you are the difficult one." Bí obìnrin mi kò sí, kò lè dákẹ́ fún anything. Right ló máa claim, especially ní abroad, torí ó ti mọ̀ pé law favour obìnrin ju ọkùnrin lọ. Kò yẹ kó rí bẹ́ẹ̀, because wọn náà bímọ, ò ní fẹ́ kí ọmọ ọkùnrin ẹ̀ kó gbé irú ẹ̀ sílé. Ẹlòmíì kẹ ẹ, ó máa jà níjọ́ wájú ni tó bá tí ọmọ ẹ̀ bá fẹ́ rú ẹ̀, ọmọ òun wọ́n ti sọ di gbẹ̀wù dání bọ́. Kí ni wọ́n sọ bàbá àwọn ọmọ ẹ̀ dà? Ṣé bàbá àwọn ọmọ ẹ̀ lè sọ̀rọ̀ kí o tẹríba fún náà? Torí pé àwa lamẹ́ríkà yín sọ pé kí wọ́n má respect ọkọ yín, ò dẹ̀ sọ pé kí wọ́n má respect ìyàwó, bọ́ só máa ń le jù lára àwọn obìnrin míì bí àgbákò ni wọ́n. Ọkùnrin á máa kúrò níbi iṣẹ́ ń sìn, ẹ̀rù máa bà láti lọ sílé, ẹ̀rù máa bà á láti jókòó kó tiẹ̀ ní 2 minutes of peace. Irọ́ ni, ó máa káyà sókè ni. Tó bá yá, ẹ̀ máa lọ́kọ yín ní blood pressure. Báwo ló ṣe ní blood pressure? Báyẹ̀ pé Tyson Holyfield lọ gbé sílé. So ó dẹ̀ wà láàrin ọkùnrin míì náà. Kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Both ways ni ó yẹ ká respect ara wa, but obìnrin, you need to respect your husband and your husband will respect you. Don't be too controlling. Fún wọn ní leeway káwọn náà lè sọ̀rọ̀ nulẹ̀. Ẹ fẹ́ kunlé ní blue, ó ní green ló ń fẹ́, jẹ́ kó kùn ní green gbà míì. Kì í ṣe gbogbo nǹkan tó bá ti fẹ́ lọkùnrin máa máa ṣe nígbà míì fún yàn, because ọkùnrin, ego wà lára pé èmi lọ́kọ. Jẹ́ káwọn náà ṣe bí ọkọ nínú ilé. Táwọn bá ti abuse yàn, tí wọn ò nà yàn, tí wọn ò dẹ̀ put yàn down, yeah, kí wọn respect ọkọ ẹ̀. Mú kan ní kí n sọ̀rọ̀ nípa ẹni because we are quick to judge àwọn ọkùnrin pé ọkùnrin ò dá, ọkùnrin ò dá. Àwọn ọkùnrin míì dá, kì í ṣe gbogbo ọkùnrin ni ò dá. Àwọn obìnrin míì, wọ́n terrible. Human being, wọ́n terrible, wọ́n tún terrible sáwọn ọmọ wọn náà. Ọlọ́run má mú wa o. Àdẹ̀ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o.